Mo lọ Skoda Buffalo lọ o.
Tí ń dọ́kọ̀ lọ́rùn ní.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, Ajíkanlé tó bá àánú Ọlọ́run pàdé látọ̀dọ̀ Wòlíì Àgbàlá Gabriel, Wòlíì Àgbàlá Gabriel, Wòlíì Àgbàlá Gabriel.
Òwúrọ̀ làwà. Ẹ̀mí gúngùn lọ́dẹ̀dẹ̀. Ayé sọ.
Òun ni Wòlíì Àgbàlá Gabriel ló ní òun ó ṣèrànlọ́wọ́ fún un, tó sì gbé lọ sọ́dọ̀ ẹ̀ níbi wọ́n sì ti ń tọrọ owó fún un.
Òwúrọ̀ làmá.
Wọ́n ti rí owó tó lé ní mílíọ̀nù 3 náírà gbà.
Ọ̀sán wa o.
Tọ́ba ńlọ́kàn jẹ́ ni wípé Ajíkanlé níyà láyè.
Tóró.
Ìyá ẹ̀ sì dààmú pọ̀ láti bí ọdún 7 tí Ajíkanlé ti bẹ̀rẹ̀ sí ní wà lórí àárẹ̀.
Òwúrọ̀ làmá.
Ọdún 7 ló fi kojú àìsàn rọmọlápá rọmọlẹ́sẹ̀, àìsàn rọmọlápá rọmọlẹ́sẹ̀, ọdún 7 ló fi kojú ẹ̀.
Ó dilé orin.
Lẹ́yìn ìgbà tí wọ́n ríràn lọ́wọ́ tán, ó padà lọ.
Tí o bá lè forí.
Ó kú o. Kọ́lọ́hún ó forí jìn Ajíkanlé.
Labalábá ó ṣubú làlábàlà.
Nígbà tí ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, Pásítọ̀ Amúsàn tó jẹ́ olùdarí Àgbàlá Gabriel, ọlọ́jẹ́ bànújẹ́ ńlá fóun láti túfọ̀ òkú rẹ̀.
Aṣọ funfun. Kí funfun jù. Ebi odùdélé.
Ó nítorí nígbà tí àwọn bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́, ó tilẹ̀ sọ fún un pé kó dúró sí ṣọ́ọ̀ṣì káwọn gbàdúrà, káwọn sì wá ọ̀nà báwọn ó ṣe bẹ̀rẹ̀ tọ́jú.
Torí pé. Òun gbé ń sọ.
Ṣùgbọ́n ńgbà tó lóun fẹ́ lọ sí hospital, òun fẹ́ lọ sí hospital, ta ni òun tó wọ́n wàá sọ pé kó mọ̀ lọ?
Tí gbogbo wọn sì ní. Torí pé.
Ó ní kì í sọ̀dọ̀ òun ló kú sí o.
Torí pé.
Ó lọ sí hospital láti lọ gbàtọ́jú.
Ó lárinrin.
Ó náà gbìyànjú.
Wí o. Àsọ.
Ọba ikú wọ làkàdí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀,
Àgbáyé.
wà mọ́ǹkàdára láwọ̀ wá kàǹkàdì, àkọọ́lẹ̀ ti kò lọ́dọ̀ Ọlọ́run.
Bí alákọ̀bí.
Èyí ó kò rárá ni. Níta wí òye yín, àkọọ́lẹ̀ ti kò lọ́dọ̀ Ọlọ́run.
Tọmọdé rè. Tàgbárè.
Ẹ rí báyìí, ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ lọ́rọ̀ ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwa Yorùbá wa, wọ́n ń gbégbèsè kan lọ́wọ́. Ẹ rí i pé tí n bá sọ̀rọ̀, fact and genuine information ni mo máa ń wá mú fún yín.
Aṣọ.
Láti ìgbà ìjọba Bọ́lá Ahmed Tinubu ti bẹ̀rẹ̀, èwo ni mo sọ tí ó jẹ́ òforí bẹ̀? Ní jẹjọ àbí jẹ èlò ni mò ń sọ̀rọ̀ wípé àwọn aráàlú làwọn ò fẹ́ 8,000 náírà o.
Jíde dẹ̀yìn. Lóbi tó. Tọmọdé.
Ẹ rí wípé ìjọba tó létí inú ni ìjọba Bọ́lá Ahmed Tinubu. Àwọn eléyìí èé ṣe etí gbọ̀ngbọ̀n sógun o.
Adé. Ìsọwọ́ èlé.
Gbogbo ntáràlú bá sọ, tó bá ti rí i pé èèyàn gbà ń léyànjú ní sọ pé ẹ lọ wò wá sí lóòótọ́ ni.
Lóbi tó. Tọmọdé rè.
Ẹ rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n tún èrò wọn pa lórí pé a máa fún wọn lẹ́gbẹ̀rún mẹ́jọ, 8,000 náírà.
Àgbáyé. Ọ̀dà náà tó bá ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ bọ́ọ̀sì tá a sọ sọ wọlé nú ẹ̀ àbí ọ̀wọlé nú ẹ̀?
Sọ́mi.
Ọ̀rọ̀ bọ́ọ̀sì tí mo sọ níjẹ̀jọ àbíjọ́ wo tí mo sọ pé àwọn aráàlú sọ pé ìfúnkan tẹ́ ẹ bá kó bọ́ọ̀sì, iye bọ́ọ̀sì báyìí ẹlẹ́ẹ̀fì, iye owó báyìí rà, iye èèyàn báyìí ni ọmọ ṣiṣẹ́ ń bẹ̀, iye èèyàn báyìí làwọn èèyàn benefit ń bẹ̀, yóò tún jẹ́ kí ọkọ̀ ọ̀dọ̀ yọ̀jọ̀ dẹ̀rọ̀.
Wọ́n èlé pé mi. Ọ̀rọ̀ rúrùn ká má gbọ́.
Ẹ mọ̀ wípé ntí máa jẹ́ kí mọ́tò ọ̀wọ́n nígbà tí mọ́tò 10, nígbà tí mọ́tò ẹyọ kan bá wà ńlẹ̀
Ká má gbọ́. Ẹ̀rí
lórí èrò 100, tí mọ́tò 10 bá wà ńlẹ̀, wọ́n máa jà sérò 100 ni.
Kí gúndùnkùn relé. Ẹ̀rá kò dìde kò rè.
Bọ́ọ̀sì 10 wà ńlẹ̀, èrò 100 wà ńlẹ̀, wọ́n mọ̀ pé èmi ní ń kó 12, èmi ní ń kó 10, èmi ní ń kó 8, wọ́n máa jà sí.
Ọmọ òpè yá ẹ̀. Ojú di Síkírù àgbọ̀.
Èmi ò ní sọ tí ò ọ̀rọ̀ tí ò sí ń bẹ̀ mí ní sọ fún yín. Ìgbésẹ̀ ìwádìí tó ń lọ lọ́wọ́ wípé wọ́n fẹ́ dá Sunday Igboho lẹ̀, àwọn ọmọ Yorùbá kan sì ń takò. Níbo lọ̀tẹ̀ ọba yín dé?
Nínú.
Níbo lọ̀tẹ̀ ó gbé yín dé ńlẹ̀ Yorùbá? Ọ̀tẹ̀, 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 ọ̀tẹ̀ tí tá a ti ń bá bọ̀ látàyé Àfọ̀njá.
Aliyu sá.
Àfọ̀njá àti Aólẹ̀. Wọ́n fi Àfọ̀njá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́yọ̀ọ́.
Gbogbo ẹni tí wọ́n bá fi jàre Ọ̀nà Kakanfò kì í gbé pẹ̀lú ọba láàfin.
Alájàdù fi àtúnyẹ.
Òun ọmọ gbẹ́lú míì.
Wòrú ní Kúwárà ní ilé ò bàbá wa.
Ọ lọ sí Àfọ̀njá ọmọ Ládẹrin.
Àsánì.
Ọ lọ sí Ìlọrin Àfọ̀njá.
Sápàlẹ̀ ń pè ọmọ lọ.
Níbi tí wọ́n ti ń lọ irin.
Sápàlẹ̀.
Òkúta ńlá kan ń bẹ láàrin ọjà.
Ọkọ̀ olókùn.
Níbi tí wọ́n ti ń lọ irin.
Áwò.
Lọ́ba sọdẹ sọdẹ tí wọ́n bá ṣe jàádì tán, ibẹ̀ ni wọ́n ti ń pàdé òun àtàwọn tó bá ń bẹ̀. Òjò òṣekúṣe àtàwọn kan àtàwọn kan tí wọ́n jọ wà ń bẹ̀, Yorùbá ni wọ́n. A kò jìnnà.
Àtàwà.
Kọ̀pẹ́ kò jìnnà.
Ọdún máa tán ẹ kí inú sáàrin. Ọkọ̀
Kọ̀pẹ́ kò jìnnà. Yorùbá ilẹ̀ ẹbẹ̀ gba Àfọ̀njá.
Nana bàbó àlìyájíyá.
Ilẹ̀ ẹbẹ̀ gba Àfọ̀njá dáadáa, gbogbo nǹkan rẹ̀ sì ń lọ dáadáa. Àṣẹ̀wá àṣẹ̀ǹbọ̀.
Ewo
Ìlara dé.
nínú rẹ̀.
Wọ́n gbé lára lọ bá ọ̀lẹ̀.
Wọ́n gbé sí Kwara system.
Ẹ sígun fún un kó kú dànù.
Àjísábà.
Kẹlòmíì wà ń bẹ̀ ń bí wọ́n ṣe máa kó nǹkan.
Ọkọ ni mo kéré ó fi mí lẹ̀.
Gbogbo àwọn ìsákọ́lẹ̀ tó yẹ ó kó wá kò kó wá. Ẹ̀yin Yorùbá náà nù tẹ́ lọ gbìngbìnkúgbìn sí wọn lọ́kàn. Máa lọ Skoda. At the end of the day, wọ́n dájà lẹ̀ láàrin Àólẹ̀ àtàfọ̀njá.
Ni mo kéré ó.
Àfọ̀njá ó sí Àólẹ̀ sígun fáfọ̀njá.
Kótó tó kun tọ̀ sàdémọ̀ bàbá lò ó lọ.
Ó ní kó lọ sí ìlú kan lókè Ògùn, kó lọ rèé kógun jàlútà wí. Ìlú yìí sì ní ègún wà ń bẹ̀. Ẹ jagunjagun tó bá wọbẹ̀ póun ó fogun jàlú yìí, àtúbọ̀tán rẹ̀ ò ní dá, ó ti wà nù tán.
Méjì níwájú
Ní à bá ta felefele ń bi ṣọ́ọ̀bù ọ̀dọ́ mi ń bì. Facebook yìí, èmi mo sí gẹ́gẹ́ bí ṣọ́ọ̀bù mi.
Wòrú sánilé.
Àyè sì gbà mí pín bẹ́ẹ̀, tó bá wù mí mo lè sọ ń bẹ̀ tí ọba ti ta kò jọba, tí mo sì bàyàn ló kọjá ń bẹ̀.
Wòrú ilé bàbá.
Àfọ̀njá.
Bàmù ní èrò. Bàmù ní èrò. Èèyàn bí ebi ti.
Ìjà dé láàrin òun àtàọlẹ̀. Ṣé bí Àfọ̀njá òun ń wá sọ́pọ́ọ̀tì ló tì í dọ́dọ̀ àwọn Fúlàní.
Ẹ tẹ̀lé mi ká jọ lọ. Ẹ tẹ̀lé.
Àwọn ọmọ akéwò Álímì nílọrin lọ́gbà ń sọ̀pọ́tà.
Ẹ jẹ́ ká lọ sí òru oníbi.
Àwọn ọmọ fàá ta wọ́n mọ gbogbo ẹ̀.
Mi ká jọ.
Ẹ àwọn eléyìí dáa.
Kàsánà yé ẹni tí ebi.
Álímì àáfàá ni nílọrin, èèyàn dáadáa sì ní pẹ̀lú.
Bàmú ní èrò.
Ẹ padà tí wọ́n bá ń pìtàn rọ́ fún yín wípé Álímì àtàfọ̀njá jà, wọn ò já o. Ọ̀rẹ́ lọ́lọ́run bá Muhammad ṣe dọjọ́ kú o. Ọ̀rẹ́ Àfọ̀njá ni Álímì nílọrin.
Tẹ̀lé mi ká.
Wọ́n sọ̀rẹ́ títí ṣéjú Àfọ̀njá la Álímì fi fọwọ́rọ̀ rí kú. Ó kú ọ fọwọ́rọ̀ rí kú ni. Wọ́n sì jọ sòkú ẹ̀ ni.
Ká jọ lọ.
Ṣùgbọ́n kí Álímì ó tó kú ní Àfọ̀njá
Ká lọ sí òru oníbi. Ẹ tẹ̀lé mi ká jọ.
ló ti lọ bá a pé àwọn ọmọ yín ń kọ́ ní oúnjẹ àdìnà ọmọ wọn wà níbi báyìí, wọ́n wà níbi báyìí, alágbára ni wọ́n, jagunjagun ni wọ́n.
Ká jọ.
À irú àwọn tá a ní ìdìnnú àwọn oúnjẹ àdì lèmi yìí náà.
Nítorí
Àbẹ́ èèyàn lásán máa jàre Ọ̀nà Kakanfò, ẹ lọ ẹ pè wọ́n wá. Wọ́n bá ránṣẹ́ sí wọn.
èrè ó fi mí lẹ̀.
Lẹ́pẹ́ ni tí ó yọjú pé kò sírú wọn. Ọ̀gá yín la mú balẹ̀ wọn, ta ni ó tún yọjú?
Muhammadu ọpẹ méjì níwájú.
Ṣé Sọlá gbẹrú ni àbí ta ni? Bá a ṣe wọ̀ ọ́ látọ̀dún náà.
Muhammadu
Àkọọ́lẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀tọ̀ ní àjọbí, ọ̀tọ̀ lẹ́lẹ́yàmẹ̀yà, ọ̀tọ̀ níjọba tó dáa.
bàbá mi.
Ìjọba tó bá dáa, ó dàbí Olódùmarè tí ń rọ̀jò. Kò ní dábì kan sí. Olódùmarè ọmọ ẹlẹ́sìn ìbílẹ̀ kọ́ ọmọ ẹlẹ́sìn mùsùlùmí. Bí ọba rọ̀jò, jẹ́nẹ́rà ní máa rọ̀jò, àti kírísítẹ́nì àtẹlẹ́sìn mùsùlùmí ní rọ̀jò fún.
Bàmù ní èrò. Bàmù ní èrò.
At the end of the day,
Èbí tí bàbá ṣe lé tẹ̀.
n tá à ń béèrè lọ́wọ́ ìjọba Tinubu ní ìjọba dáadáa. Ẹ wo gómìnà Ṣèyí Mákindé, òun ti gbìyànjú.
Àìjọ lọ.
Kò jẹ́ kí ọ̀tẹ̀ kó wà bí ọ̀tẹ̀ ṣe ń bọ̀ nílẹ̀ Yorùbá.
Ká jọ lọ.
Kálò náà kọ̀yìn sí Tinubu ni.
Ẹ jẹ́ ká lọ.
Bàbá sọ pé oró tí wọ́n fi lọ́lẹ̀ látàyé Akíntọ́lá àtàwólọ́wọ̀, oró yẹn ń continue.
Ká jọ lọ.
Òun paná ọ̀tẹ̀, ìwọ náà ọ̀ọ́yà paná ọ̀tẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ó paná ọ̀tẹ̀ nínú ìbò tá a dì lọ́hùn.
Ó yẹ ká lọ.
Ó lo diplomacy tó high. Wọ́n bá fojú gbangba ṣe ti Tinubu, àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n yọgi lẹ́sẹ̀ rẹ̀.
Ká jọ lọ. Ká jọ lọ. Ẹ tẹ̀.
Ọwọ́ àfisúná ń wọ́bẹ. Kò pé báyìí ni, kò sì pé bẹ́ẹ̀ kọ́.
Òru òní bí ọlágbé.
Yóò bá yé púpọ̀.
Ká jọ lọ.
Ọlọ́run ọmọ kún Ẹnjìnìà Ṣèyí Mákindé.